Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin lè ti bá dàlẹ́ tó wá tún ṣe é gbà. Iṣẹ́ ìjọlẹ̀ lómi mi jẹun. Ìjọba Nàìjíríà kí wà látúnṣe.
Àwọn lè mọ orí kan pa. Ọbọ̀rí. Ó yẹ kó ṣùpá kan sí rán ẹ.
Ìjọba Nàìjíríà kí ni solúsọ?
Ọlọ́run. Ó yẹ kó ṣùpá ti rán ẹ.
Ẹranko ni wá, èèyàn sá ni wá. Ẹranko ni wá, èèyàn sá ni wá.
Orí òṣùpá.
Sọ̀rọ̀ owó jọ̀lẹ́ lómi mi jẹun. Ìjọba Nàìjíríà kí wà látúnṣe. Mo wá kàn ní orí corona virus. Borí ìjọba Nàìjíríà ẹ̀yẹ máa rúfẹ́ wa. Kòrónà yìí ẹni wọ́n ti dé Nàìjíríà. Ẹ̀ẹ́dẹ̀jọ́ yẹ wá wọ́n ti mú yàn 12. Ọbásanjọ́ sọ pé òun fẹ́ rẹ́ nìkan. Ẹ̀rẹ̀rẹ̀ ẹ̀kan pìrìsẹ́ǹtì ìbọn Ọbásanjọ́. Só yẹ kí ìjọba kó tún wà máa yẹn ìjọba jẹ.
Wow.
Tó bá ṣe pọ́n náà ní bẹ́sẹ̀ lọ́sọ̀ yẹ nígbà wọ́n gbọ́. Tó bá ṣe pọ́n náà ní bẹ́sẹ̀ lọ́sọ̀ yẹ nígbà wọ́n gbọ́. Ṣùgbọ́n Ọbásanjọ́ ìjọba ni wọ́n, ìjọba ló ń tẹ̀sẹ̀ ìjọba káyé tanra wa. Coronavirus kò jẹ́ níyàwó lé. Corona yìí ló jẹ́ léyàwó jáde. Mi ò tètè mọ̀ pé irúfẹ́ ni mú wa. Torí àwọn tó máa ń wí pé mo lọ sí travel, wọ́n wá kí mi sílé bí mo ṣe ti travel dé. Làwọn yẹn wọ́n sọ̀rọ̀ pé kí n má fọwọ́ kà wọ́n. Kí ló dé òtẹ́ ni má fọwọ́ kàn yín? Wọ́n làwọn rò pé bóyá China mi ti dé. Mo dẹ̀ ní rárá, Kwara State ni mi lọ. Ṣé Kwara jọ China? Ṣé Kwara jọ China? Èmi ọmọ ńlá ni mo mọ̀ sọ bẹ́ẹ̀ ni mo sọ yẹn pé real English wà lọ better broken jọ. So lè sọ broken níwájú àwọn governors ni. Ìyẹn ò possible, real English ló máa sọ. Sọ́lá àwọn tó mọ́ mi tó ti rí mi pẹ́ bí wọ́n ṣe rí mi wọ́n lọ́mọ lẹ́mọ̀ tí tọ́pọ̀ bù. Ìmù bẹ́rẹ̀ ń dá lójú lẹ́ńdọ́gbọ̀n yọkùn. Wọ́n ní kò dá sásọ̀ yẹn tí ń jọ Big Daddy o. Ẹ jọ̀wọ́, ṣe kò dá ní kí ń jọ Big Daddy mi? Ṣé ò dá?
Ó dáa. Dáadáa gan ó dáa tó.
Mo wọ́n kìlọ̀ fún ogun mẹ̀kúnnù pátápátá. Mo ní ogun mẹ̀kúnnù, ẹ má jẹ́ gbọ́ lẹ́nu yín kẹ́ sọ pé Buhari ó dá. Sóhun gẹ́gẹ́ ló gbéra èdè kò ní. Àbẹ́yìn náà kọ kúkú lẹ̀ lọ tẹ̀ka fún. Ẹ̀yin bàbá ọjọ́ ní màlà owó fún àríkó. Ẹ ò ní náà kẹ́kẹ́ tó rí lẹ́lẹ́. Ẹ̀yin tèmi kọ́ lọ́mọdé mọ̀ ní. Gbogbo ìjọba tó mẹ́rin lọ́njà. Látòrí pẹ́sẹ́ńtì tó fi dórí gọ́ọ̀nọ́sì. Kò sí tó ń bẹ lókè tí Buhari fẹ́ wí. Táwọn gọ́ọ̀nọ́sì wò tí kọ́kọ́ gbọ́. Ẹ lóṣù kan àkọ́kọ́ wá tó bọ̀sẹ̀ 2 kù. Tó bá tó parí wọn bọ̀sẹ̀ 2 kù. Lẹ́yìn 2 weeks, another 2 weeks ni. Lẹ́yìn 2 weeks, another 2 weeks ni. Tẹ̀bámọ̀ kẹ́lọ́mọ̀ 3 months lẹ̀ lọ.
Ṣọ́nà. Oṣù 3 ni. Orílẹ̀. Tí o mọ̀ kó oṣù 3 ni.
Lórí mo ti kọ̀ bá mu nílùú London. Ọ̀sẹ̀ 5 ni wọ́n ló lọ́wọ́ ń bẹ̀. Akọ̀bá mu nílùú Ghana ń bí. Wájú owó yẹn ọ̀sẹ̀ 4 náà ló lọ́wọ́. Sẹ́ra wa Nàìjíríà ti kọ́kọ́ lo oṣù kan lọ. Wọ́n ní sí wọn mú wa ní 2 weeks. Ìgbà yìí lẹ máa mọ̀ kọ́sẹ̀ 2 kì í tán lẹ́yìn ọ̀sẹ̀ 2 o. 2 weeks 3 months lẹ́ lọ. Buhari lọ́pọ̀lọpọ̀ ìjẹ́kó làmọ́lẹ̀. Tó bá ń 3 months lẹ́ lọ, àwọn yẹn máa bínú. Bọ̀dún 2 weeks kì í tẹ́ kì í tẹ́, kò tí kì ọ̀ 2 weeks, kò tí kì ọ̀ 2 weeks, kò tí kì ọ̀, ó lọ 3 months. Ẹ̀yin bàbá òwò pẹ́ ló yẹ ká kú máa dá. Mo ń jẹ́ mo mú mo tèmi ká tọ́pẹ́. Orúkọ tí mo ní kọ́ lọ wà fowó kun. Àpè ìyá ló wí pé bóyá mi ti lówó. Ọláńdẹ̀mù tẹ́gbọ́sẹ̀ bí mi ti kọ́lé. Ìdí tó tẹ́ ni mo tó kọ́ lọ jẹ́ ntò. Ọláńdẹ̀mù láyé ń gbọ́ wọn ní mo lówó. Ọláńdẹ̀mù láyé rí wọn ní mo kọ́lé. Ìdí tó tẹ́ ni mo tó kọ́ lọ jẹ́ ntò.
Ayẹ́ká lójú wọn ni wọ́n sùn pàlọ́, mo bí wọn fún kíni. Ayẹ́ká mi lójú wọn ni wọ́n sùn pàlọ́, mo béèrè fún kíni. Wọ́n ní wọ́n sùn pàlọ́ torí kó lè yẹ ẹ̀mí. Àmọ́ tí ríra wa àsìkò máa ló kù fún. Mi ní pírọ́bẹ́mù pẹ̀lú òṣùpá. Tọ́lọ́ bá ràn ó máa ràn mí lọ́wọ́. Kéèyàn jọ yẹn kò pọ̀ kò ní ràn mí lọ́wọ́. Àmọ́ ìyá olówó tó ń tẹ̀ ẹ̀kọ́ tútù sóyẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n lọ́mọdé ìrẹwà sọ́ọ̀sẹ́ ló yẹ kó máa ta Nàìjíríà lórí bẹ́ẹ̀. Sílẹ̀ òdà ló dé fẹ́ àwọn mẹ́rin. Ẹ̀rẹ̀ jẹ́ kàyàwó mi kẹ́ tó dà mí lẹ́bi. Kò sóúnjẹ nílùú ló jẹ́ fẹ́ mẹ́rin. Ẹni mi kọ́kọ́ fẹ́ ọmọ aláta ni. Ẹni tí ń tún fẹ́ eléwọ̀ pupa. Ọmọ tí mi tún fẹ́ ọmọ ẹlẹ́ran ni. Èèyàn tí ń tún fẹ́ ọmọ oníṣu ni. Ẹ̀yin náà ìwọ lọ́mọdé fi ṣe láyé. Gbogbo lẹ́bàá dákẹ́ máa fi ṣèbínú. Àní pé wà ká sọ pé àwa. Yorùbá ló sọ̀rọ̀ aṣọ́lá ọ̀kọ̀lẹ̀yàn ńlá. Yorùbá ló tún sọ̀rọ̀ pé sókè lọ́bẹ̀ òge. Gbèsè pè mí tí mi wá àkànní kayẹ̀yìn sí. Yorùbá ló sọ wípé sókè lọ́bẹ̀ òge. Yorùbá kan náà ló sọ wípé aṣọ́lá ọ̀kọ̀lẹ̀yàn ńlá. Àkànní káwádà rè pé káwá yẹ̀yìn sí. Ẹ̀yin tá máa mi kọ́ lọ́mọ jẹ̀ sí ṣe láyé. Ẹ ò ní nàkàtàkà tó rí ìkọ̀ ẹ̀sà mi. Bàbá tẹ má jèrè kọ́ lọ́mọ ìjẹ̀mọ̀ náírà mọ́. Ẹni nàkàtàkà tó rí kọ́ lẹ́ dákẹ́ mọ́ fi ṣe bínú. Yorùbá ló sọ wípé ṣókí lọ́bẹ̀ oge. Yìí dàdà bàbá dé ó kú láti débẹ̀ ọmọ tó lọ bá. Ayé ká mi lójú wá ní oṣù pàlọ́. Mo láti ríra wa àsìkò máa ló kù fún. Èmi ò ní pírọ́bẹ́mù pẹ̀lú òṣùpá. Tọ́lọ́ bá ràn sí mi yóò yẹ kó lè ràn mí lọ́wọ́. Kéèyàn jọ yẹn kó pọ̀ kò ní kó ràn ní lọ́wọ́. Ẹ̀yin bọ́ọ̀sì ẹ̀dá pẹ̀ lísì. Ẹ má ṣe sì náà o, àlè ní kẹyàn. Kò sí wàhálà ọlọ́run ṣe. Ẹ̀yin lè ti bá dàlẹ́ tó wá tún ṣe é gbà. Iṣẹ́ òjọ̀lẹ̀ lómi mi jẹun. Ìjọba Nàìjíríà kí wà látúnṣe.
Àwọn lè mọ orí kan pa. Ọbọ̀rin. Ó yẹ kó ṣùpá gan ti rán ẹ.
Ìjọba Nàìjíríà kí ni solúsọ.
Ọlọ́run.
Ẹranko ni wá èèyàn sá ni wá. Ẹranko ni wá èèyàn sá ni wá. Sọ̀rọ̀ owó jọ̀lẹ̀ lómi mi jẹun. Ìjọba Nàìjíríà kí wà látúnṣe. Mo wá kàn ní orí corona virus. Borí ìjọba Nàìjíríà ẹ̀yẹ máa rúfẹ́ wa. Kòrónà yìí ẹni wọ́n ti dé Nàìjíríà. Ẹ̀ẹ́dẹ̀jọ́ yẹ wá wọ́n ti mú yàn 12. Ọbásanjọ́ sọ pé òun fẹ́ rẹ́ nìkan. Ẹ̀rẹ̀rẹ̀ ẹ̀kan pìrìsẹ́ǹtì ìbọn Ọbásanjọ́. Só yẹ kí ìjọba kó tún wà máa yẹn ìjọba jẹ.
One house, one house.
Tó bá ṣe pọ́n náà ní bẹ́sẹ̀ lọ́sọ̀ yẹ nígbà wọ́n gbọ́. Tó bá ṣe pọ́n náà ní bẹ́sẹ̀ lọ́sọ̀ yẹ nígbà wọ́n gbọ́. Ṣùgbọ́n bá ṣe jẹ́ ìjọba ni wọ́n, ìjọba ló ń tẹ̀sẹ̀ ìjọba káyé tanra wa. Coronavirus kò jẹ́ níyàwó lé. Corona yìí ló jẹ́ léyàwó jáde. Mi ò tètè mọ̀ pé irúfẹ́ ni mú wa. Torí àwọn tó máa ń wí pé mo lọ sí travel, wọ́n wá kí mi sílé bí mo ṣe ti travel dé. Làwọn yẹn wọ́n sọ̀rọ̀ pé kí n má fọwọ́ kà wọ́n. Kí ló dé òtẹ́ni má fọwọ́ kàn yín? Wọ́n làwọn rò pé bóyá China mi ti dé. Mo dẹ̀ ní rárá, Kwara State ni mi lọ. Ṣé Kwara jọ China? Ṣé Kwara jọ China? Èmi ọmọ ńlá ni mo mọ̀ sọ bẹ́ẹ̀ ni mo sọ yẹn pé real English wà lọ better broken jọ. So lè sọ broken níwájú àwọn governors ni. Ìyẹn ò possible, real English ló máa sọ. Sọ́lá àwọn tó mọ́ mi tó ti rí mi pẹ́ bí wọ́n ṣe rí mi wọ́n lọ́mọ lẹ́mọ̀ tí tọ́pọ̀ bù. Ìmù bẹ́rẹ̀ ń dá lójú lẹ́ńdọ́gbọ̀n yọkùn. Wọ́n ní kò dá sásọ̀ yẹ tí ń jọ Big Daddy o. Ẹ jọ̀wọ́, ṣe kò dá ní kí ń jọ Big Daddy mi.
Ṣé ò dáa?
Ó dáa. Dáadáa gan ó dáa tó.
Mo wọ́n kìlọ̀ fún ogun mẹ̀kúnnù pátápátá. Mo ní gbogbo mẹ̀kúnnù, ẹ má jẹ́ pọ́ lẹ́nu yín kẹ́ sọ pé Buhari ó dáa. Sóhun gẹ́gẹ́ ló gbéra èdè kò ní àbẹ́yìn náà kọ kúkú lẹ̀ lọ tẹ̀ka fún. Ẹ̀yin bàbá ọjọ́ ní wàhálà òun kún àrígbó. Ẹ ò ní náà kẹ́kẹ́ tó rí lẹ́lẹ́. Ẹ̀yin tèmi kọ́ lọ́mọdé mọ̀ ní. Gbogbo ìjọba tó ń bẹ ní Nàìjà. Látòrí pẹ́sẹ́ńtì tó fi dórí gọ́ọ̀nọ́sì. Kò sí tó ń bẹ lókè tí Buhari bẹ́ wí. Táwọn gọ́ọ̀nọ́sì wò ti kọ́kọ́ gbọ́. Ẹ lóṣù kan àkọ́kọ́ wá tó bọ̀sẹ̀ 2 kùn. Tó bá tó parí wọn bọ̀sẹ̀ 2 kùn. Lẹ́yìn 2 weeks, another 2 weeks ni. Lẹ́yìn 2 weeks, another 2 weeks ni. Tẹ̀bá mọ̀ kẹ́lọ́mọ̀ 3 months lẹ̀ lọ.
Oṣù 3 ni. Orílẹ̀. Ṣé o mọ̀ pé oṣù 3 ni?
Lórí mo ti kọ̀ bá mu nílùú London. Ọ̀sẹ̀ 5 ni wọ́n ló lọ́wọ́ ń bẹ̀. Akọ̀bámu nílùú Ghana ń bí. Wájú owó yẹn ọ̀sẹ̀ 4 náà ló lọ́wọ́. Sẹ́ra wa Nàìjíríà ti kọ́kọ́ lọ sùn kan lọ. Wọ́n ní sí wọn mú wa ní 2 weeks. Ìgbà yìí lẹ máa mọ̀ kọ́sẹ̀ méjì kì í tán lẹ́yìn ọ̀sẹ̀ 2 o. 2 weeks 3 months lẹ́ lọ. Buhari lọ́pọ̀lọpọ̀ ìjẹ́kó làmọ́lẹ̀. Tó bá ń 3 months lẹ́ lọ, àwọn yẹn máa bínú. Bọ̀dún 2 weeks kì í tẹ́ kì í tẹ́, kò tí kì ọ̀ 2 weeks, kò tí kì ọ̀ 2 weeks, kò tí kì ọ̀ ó lọ 3 months. Ẹ̀yin bàbá òwò pẹ́ ló yẹ ká kú máa dá. Mo ń jẹ́ mo mú mo tèmi ká tọ́pẹ́. Orúkọ tí mo ní kọ́ lọ wà fowó kun. Àpè ìyá ló wí pé bóyá mi ti lówó. Ọ̀láńdẹ̀mù tẹ́gbọ́sẹ̀ bí mi ti kọ́lé. Ìdí tó ta ni mo tó kọ́ lọ jẹ́ ntò. Ọ̀láńdẹ̀mù láyé ń gbọ́ wọn ní mo lówó. Ọ̀láńdẹ̀mù láyé rí wọn ní mo kọ́lé. Ìdí tó ta ni mo tó kọ́ lọ jẹ́ ntò. Ayé kan lójú wọn ni wọ́n sùn pàlọ́ mo bí wọn fún kíni. Ayé ká mi lójú wọn ni wọ́n sùn pàlọ́ mo béèrè fún kíni. Wọ́n ní wọ́n sùn pàlọ́ torí kó lè yẹ ẹ̀mí. Àmọ́ tí ríra wa àsìkò máa ló kù fún. Mi ní pírọ́bẹ́mù pẹ̀lú òṣùpá. Tọ́lọ́ ń bá ràn ó máa ràn mí lọ́wọ́. Kéèyàn jọ yẹn kò pọ̀ kò ní ràn mí lọ́wọ́. Àmọ́ ìyá olówó tó ń tẹ̀ ẹ̀kọ́ tútù sóyẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n lọ́mọdé ìrẹwà sọ́ọ̀sẹ́ ló yẹ kó máa ta Nàìjíríà lórí bẹ́ẹ̀. Sílẹ̀ òdà ló ti fẹ́ àwọn mẹ́rin. Ẹ̀rẹ̀ jẹ́ kàyàwó mi kẹ́ tó dà mí lẹ́bi. Kò sóúnjẹ nílùú ló jẹ́ fẹ́ mẹ́rin. Ẹni mi kọ́kọ́ fẹ́ ọmọ aláta ni. Ẹni tí ń tún fẹ́ eléwọ̀ pupa. Ọmọ tí mi tún fẹ́ ọmọ ẹlẹ́ran ni. Èèyàn tí ń tún fẹ́ ọmọ oníṣu ni. Ẹ̀yin náà ìwọ lọ́mọdé ṣiṣẹ́ láyé. Gbogbo lẹ́bàá dákẹ́ máa fi ṣèbínú. Àní pé wà ká sọ pé àwa Yorùbá ló sọ̀rọ̀ aṣọ́lá ọ̀kọ̀lẹ̀yàn ńlá. Yorùbá ló tún sọ̀rọ̀ pé sókè lọ́bẹ̀ òge. Gbẹ̀sẹ̀ pè mí tí mi wá àkànní kayẹ̀yìn sí. Yorùbá ló sọ wípé sókè lọ́bẹ̀ òge. Yorùbá kan náà ló sọ wípé aṣọ́lá ọ̀kọ̀lẹ̀yàn ńlá. Àkànní káwádà rè pé káwá yẹ̀yìn sí. Ẹ̀yin tá máa mi kọ́ lọ́mọ jẹ̀ sí ṣe láyé. Ẹ ò ní nàkàtàkà tó rí ìkọ̀ ẹ̀sà mi. Bàbá tẹ má jèrè kọ́ lọ́mọ ìjẹ̀mọ̀ náírà mọ́. Ẹni nàkàtàkà tó rí kọ́ lẹ́ ẹ̀dákẹ́ mọ́ fi ṣe bínú. Yorùbá ló sọ wípé ṣókí lọ́bẹ̀ oge. Yìí dàdà bàbá dé ó kú láti débẹ̀ ọmọ tó lọ́ba. Ayé ká mi lójú wá ní oṣù pàlọ́. Mo láti ríra wa àsìkò máa lókun fún. Èmi ò ní pírọ́bẹ́mù pẹ̀lú òṣùpá. Tọ́lọ́ bá ràn sí mi yóò yẹ kó lè ràn mí lọ́wọ́. Kéèyàn jọ yẹn kó pọ̀ kò ní kó ràn mí lọ́wọ́. Ẹ̀yin bọ́ọ̀sì ẹ̀dá pẹ̀ lísì. Ẹ má ṣe sì náà o, àlè ní kẹyàn. Ẹ máa lọ ayé fẹ́ kò sí wàhálà ọlọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.